Ẹ ṣàánú mi o! Ẹ ṣàánú mi! Ẹ gbé mi lẹ̀! Ẹ jẹ́ ṣàánú mi! Yé ẹ ṣàánú mi o mi o! Ẹ gbé mi lẹ̀! Ọmọ mi.
Rúmọ́ rúmọ́ rúmọ́.
Ẹ ṣàánú mi!
Ṣe kíá ṣe kíá.
Ẹ ṣàánú mi ọmọ mi ṣe láàánú!
Ọ̀rùn.
Ẹ ṣàánú mi o!
Sọ́mọ bá dùn ní. Kí ni máa ń ṣe ọ́? Kí ni máa ń ṣe ọ́ náà?
Ẹ ṣàánú mi!
Sórí rẹ burú ni. Orí rẹ burú ni. Èmi ní kàn ṣe o. Èmi kàn ṣe. Tá ń gbé.
Ẹ ṣàánú mi o!
Tá ń gbé. Kì í ṣe mo fẹ́ mi. Sẹ́mi jọ.
Ẹ ṣàánú mi!
Sẹ́mi. Ọ̀là sọ̀tọ̀ sí. Ẹ ṣeun tó ṣe. Rúṣẹ̀ rẹ̀. Rúṣẹ̀ rẹ̀.
Ẹ wọnú. Ẹ dúró bẹ́ẹ̀. Ogun ni ó pẹ̀ ya yín. Wọ́n yẹ ni. Wọ́n yẹ ni. Wọ́n yẹ ni. Ẹ gbà mí. Wọ́n yẹ ni. Kò ní ti gbé wa. Wọ́n yẹ ni. Kò ní ti wá gbé ọ.
Agbamọ́là o, bàbá agbamọ́là. Ẹ̀rọ ẹ dákun, bàbá gbọmọlà ń kọ́.
Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ni.
Ọ̀nbẹ bàbá o. Ah, bàbá.
Ìyá wa, ẹ rọra.
Ẹ dákun, ọmọ mi ń kọ́.
Ẹ ní ṣòfò ọmọ. Elédùà ò ní bà yín nínú jẹ́.
Àṣẹ, ọmọ mi ń kọ́.
Ìyá, ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùà, ká sì dúpẹ́ lọ́wọ́ Ọdẹ́yẹmí tó fi ṣe sábàbí ọmọ yìí kó tó di kó gbé dọ́dọ̀ mi ní àyìn. Ẹ wo, ọmọ tó máa kú ò ní yè o, èyí tó sì máa yè ò ní kú, àmọ́ a dúpẹ́ pé tiwa wà láàyè.
Elédùà ò ṣe.
Lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin náà ní sòfò ẹ̀ ní sọmọ nù bí òkò.
Àṣẹ, àṣẹ, àṣẹ wà.
Wọn ò ní fi ń ṣàwátì lágboolé yín.
Àṣẹ wà, àṣẹ.
Ẹ ṣé.
Àmọ́ arákùnrin, báwo ni wọ́n ṣe ṣe tẹ́lẹ̀ kó tó di pé orí ọmọ náà tó fi gbé wá sọ́dọ̀ mi?
Wo bàbá. Yóò dáa fún yín bàbá Gbọmọlá. Bí mo ti ń dẹ̀gbẹ́ lọ ni mo ráwọn kídì gànkú mẹ́ta kan tí wọ́n sábà lórí Mọ́yẹni báyìí. Èrò òbọ̀n mi náà gbọ́ ni gbogbo wọn fi ferege. Bá gbé mo ṣe ń gbé bọ̀ lọ́dọ̀ bàbá Gbọmọlá nu.
Ọmọkùnrin kò ní burú fún ọ. Ayé olóòní bàjẹ́, àṣìgbàgbọ́ ò ní bọ̀ ọ́.
Rárá yá wa, àṣẹ wà, àṣẹ,
Ṣé wọn ì ṣe kankan?
Yóò máa ju ọ ṣe.
Elédùà.
O ò ní ṣí ọ̀tá yìí, o ò ní ṣìbọn yìí, yóò dáa fún ọ.
àṣẹ wà, àṣẹ.
Ìyá wa, ẹ wá lọ wòran.
Ọdẹ́yẹmí, Ọdẹ́yẹmí, o ṣé o, ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ó ṣeun gidigidi gan ni o. Elédùà ó bá mi sọ ọ́ lẹ́san o, torí tí kì bá sọ pẹ́lọpẹ́ rẹ ni, ẹ̀yìn ìbá ti jọ́lọ̀ ní pè.
Àṣẹ. Ta ló yẹ ká fọpẹ́ fún bí kì í ṣe Elédùà ọba tó dá wa? Elédùà ló lọ́pẹ́, ẹ̀mí ló lọ́ọ́ dúpẹ́ lọ́wọ́ mi. Mo fọpẹ́ lẹ̀ Mọ́yẹmí.
Ọmọ yẹni.
Ó ìyá mi.
Ọmọ yẹ. Ọdẹyẹmí.
Ó yá, mo wà yín.
Sẹ́kùn bẹ́yìn.
Ẹ̀rọ
Ó mà ṣe wọn ọjọ́ o, ojú ò ní tì ọ́, wọn ò ní fi ẹ́ ránṣẹ́ sáwọn tó ní ẹ́, wọn ò ní pa ẹ́ lójijì kan gbé ẹ lọ ká wọn mọ́lé.
àṣẹ wà, àṣẹ wà, àṣẹ, àṣẹ,
Ah, Ọdẹyẹmí o, wò mí o, ẹranko ló máa pánú gbò ní bá wọn pè èèyàn.
àṣẹ wà, àṣẹ.
O ṣé, mo dúpẹ́, torí ò jẹ́ káyé fi ọmọ mi pa mí lẹ́kún. O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Wo Mọ́yẹmí, èmi fẹ́ máa roko ọdẹ báyìí.
Bó wa ló sì jẹ́ sí ìyá mi ló jẹ́ mọ́ ọ.
Rárá o, rárá o, ìyá wa, ẹ lé mi o, ẹ lé mi. Ẹ Mọ́yẹmí, èmi ti fẹ́ máa lọ báyìí. Elédùà ó jẹ́ kí n rí ẹran pa. Bí bàbá ti ń bọ̀, n kò gbẹ́ran ya bí kí n tó lọ máa gbẹ́ran fẹ́ oníbàárà mi.
Ẹ ṣe wọn ọwọ́ rẹ wàá dẹ.
Ọ̀dà ìyá àṣẹ o.
O ṣé, mo dúpẹ́ o.
Ìyá mi, bí bá sọ pẹ́lọpẹ́ rẹ̀, mo mọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni.
Ọmọ mi. Elédùà ní ká fi gbogbo ọpẹ́ wa fún. Elédùà ní. Wo mi, oúnjẹ rẹ ti ṣe tán. Ó wọlé kọjá lọ rè.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́.
Àkànjí, Àkànjí. Bá mi. Yíyọ là ń lọ kọ yìí o. Tó bá wọn tó bá dé ọ̀hún kò mọ̀ sí mọ́lẹ̀. Ṣọgbọ́n.
Báyìí sẹ́yìn kò ṣe ní ṣèbẹ̀lẹ̀ ẹ́. Oúnjẹ wà ní ẹ̀jẹ̀ kéèyàn jẹun. Yé é ṣe okun nílò èèyàn fi ń gbé tìta ni.
Ó tí ò bá ṣiṣẹ́ oko kò sóúnjẹ fún ọ. Bẹ́ẹ̀ mo sọ.
Èèyàn máa ṣiṣẹ́ bá kúra láì fi kàn sí mi.
Ṣé ògùn tó ń ní òun fẹ́ wò ó sì lọ ó gbọ́kọ̀.
Gbóhùn Kò fòkó láyé mọ́lẹ̀. Mo máa sọ, mo sọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ẹ dákun. Ẹ̀yin bí ẹ ti mọ̀.
A lọ wo ọ̀rẹ́ ni ń pa ẹja lódò ọ̀hún, a lọ wo wọn ká bá wọn ṣiṣẹ́ papọ̀.
Ẹ lọ odò. Ẹ lọ àwọn eyín tí ń pa ẹja.
Èmi àtàbúrò mi.
Ẹ lọ odò.
Kí ló dé?
Ó sì dá ẹ lójú kó tẹ̀lé tí ń bọ̀.
Etí odò la ti ń bọ̀, kí ló dé?
Ẹ wo Akànjí, dájúdájú àwọn tí ń ka wá ń kókó nù, àwọn náà ń kó èrè oko mi, ẹ̀yin lẹ́yìn jí mi ní sùwà.
Ẹ̀gbọ́n mi, ṣé àjò lè ní?
Wọ́n kọ́ sórí ni.
Ká má fọ àwàdà ṣe ẹ̀yẹ, ènìyàn kò gbọ́dọ̀ máa dọ́ọ́dọ́ lè mú èmi àti àbúrò mi. Ṣé ọ̀nà oko eléyìí ṣé ẹ̀rí kẹsàn-án ṣe é fún mi? Ṣé bí gbogbo èrò gbogbo nẹ̀ ní tọ̀ lọ lọ́nà odò lọ́nà oko níbi gbogbo lẹ́ẹ̀rí à ń jẹ ẹ má dọ́lẹ̀ mú ni o, kọ́ bá di pé gbàdúgbàdú ẹ gbọ́ wá gbàdú.
Bá mi ṣe rí ayé tó wọn àbúrò ẹyẹ yẹ ń wò yìí, àwọn eléyìí kò ń jalè, ọkọ̀ fojú jò lè ní. Àwọn èèyàn máa ń jí wa níṣu, jí wa lọ́gẹ̀dẹ̀, jí wa ní kòkó, èyí sì kò mọ̀nú wọn. Mo mọ̀ wọn.
Ó dá lójú.
Mo mọ̀ ọ́ jù.
Jọ jọ dákun, àwọn wo ni?
Là ń bébé tóun ti kẹ́ran má jẹlé, àwọn rè ń jí. Là ń bébé òun ti kẹ́ran má jẹlé.
Ẹ má máa fòlè lọ wá mọ́.
Ẹ dákun, ẹ má bínú. Ẹ̀yẹ máa lọ́n tí.
A sì máa fòlè lọ.
Àtúntò kí wọ́n má jẹlé.
Àwọn òbí máa ń jí.
Àwọn náà máa ń jí ní kòkó.
Àwọn wà.
Ó ti tọ́.
Ṣé máa jẹun?
Ọ jẹun gidi pàápàá. Ṣé ó dá lójú?
Ẹ̀gbọ́n mi.
Mo ń dán lóhùn.
Ṣé ọgbà àjù méjì yìí lọ lọ́wọ́ àwọn òbí wa? Ọ̀rẹ́ mi fẹjọ́ yìí sùn, ó lè ṣe dáadáa sóò. Mo mọ̀mọ́ yìí wá pọ̀ ọ̀rẹ́ mi ní kẹfẹ́. Mo sì lè fògbó ọmọ yìí gbẹ́rí pé ọmọ dáadáa lẹ́nu dáadáa lọmọ yìí nínú àbá yìí. Kí ìdí kẹ́ ń ṣe bẹ́ẹ̀ yẹ?
Mo gbọ́ ọ̀rẹ́ rẹ mi ní ń fi ṣe o, torí èmi ti nẹ́ni tí ń fẹ́, mo ti nẹ́ni tí ń fẹ́.
Ẹ̀yin lẹ́ni lẹ́ẹ̀ máa fẹ́ nú àbá mi ò yẹ mọ́.
Ọ lè mọ̀, ọ sì lè mọ̀ mọ̀, Mọ́yẹmí lórúkọ rẹ̀ ń jẹ́.
Mọ́yẹmí. Mọ́yẹmí. Ẹ̀gbọ́n mi ẹ̀yẹ kálí sùúrù o. Mọ́yẹmí kò ṣonímọ̀ nínú àbá yìí o. Ṣé kìí ṣe Mọ́yẹmí láwọn dàǹdùkú tó gbé lọ sínú igbó kálájà bá lé rẹ pẹ́rẹpẹ̀rẹ lẹ́yìn ilé máa gbé sí kò dìbí káfẹ́ àìrọ́ kò lè ṣeé ṣe.
Lẹ́yìn yẹn ńkọ́ kí n tiẹ̀, òun ni màá fẹ́ torí òun lọ́hùn mi. Sọ lọ́rọ̀ mi.
Ẹ̀gbọ́n mi.
Sọ lọ́rọ̀ mi.
Ẹ lè fẹ́ mi ò lọ́rọ̀ mi.
Kí n tiẹ̀.
Ẹ lè fẹ́.
Òun lóhùn mi, òun ni màá fẹ́. Bàbá lọ́rọ̀ mi kọ́ pè mí.
Ẹ̀gbọ́n mi.
Wọ́n yín nù.
Ọdẹ́yẹmí, ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi ọ́, tí mo sì fẹ́ kó o jẹ́wọ́ fún mi. Mo fẹ́ kó o rí mi nírìí mo fẹ́ bi ọ́, tó sì gbọ́dọ̀ purọ́ fún mi. Sórí mò ń ṣàkíyèsí nǹkan kan láàrin ìwọ àti Ọmọyẹmí yìí, wọlé wọ̀de yìí bẹ́ẹ̀ sì jẹjọ́ ń ṣe. Mo sì ní kí n bi ọ́ pé kí ní ń bẹ láàrin ẹ̀yin méjèèjì gan, mo fẹ́ mọ̀.
Ẹ ṣeun ìyá wa, ṣe ti rí, mo nífẹ̀ẹ́ Ọmọyẹmí ni, mo nífẹ̀ẹ́ rẹ̀, ó sì wù mí kí n wá tọrẹ rẹ̀ ní ṣùlọ́kà kí n fi ṣe aya sẹ́dẹ̀ mi, àmọ́ ojú ni mo tì mí.
Ojú ń tì wọ́, ṣé sèmi àbí síyàwó rẹ̀? Ẹ wo mi, àgbà wa búra ni lórí ò bá ṣe é. Gbogbo ntẹ́yìn méjèèjì ń ṣe, àwa náà ti ṣe ń gbà tiwa. Kò sí ohun tí ń bẹ ní àárín òròmọ ẹdìyẹ yìí méjèèjì táwòdì òkè mi tí mo jẹ́ ìyá yìí yóò mọ̀ sí. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ló yé mi kékeré. Tó o bá mọ̀ pé ó dán ọ lójú tí ò ń ṣe pé o fẹ́ tán àbí o fẹ́ yàn ọ́ jẹ àbí ọkàn ń tì èmi náà síwájú.
Rárá ìyá wa.
Tó o mọ̀ pé lóòótọ́ o fẹ́ fẹ́ ní ṣùlọ́kà, omi tí gbogbo ara mi tinútinú mi báyìí mo fi yànjọ ọmọbìnrin fún
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa.
má dánwó gbogbo ọkọ mi. Má dánwó láti tó ti gbọ́ wá lọ rèé sọ fáwọn ẹbí rẹ̀ pé ń kọ́ o, wọ́n ti yànjọ ọmọ fún kẹ́ ẹ mọ́jọ́ tẹ́ ẹ wá ṣe mọ̀ mí mọ̀.
Ẹ ṣeun ìyá wa.
Èmi náà lọ báwọn ẹbí bàbá rẹ̀, wọ́n lọ ṣàlàyé fún wọn pé ọmọ yín ti mọ́kọ wálé, kódà ọmọ gidi ni.
Ẹlú mi ṣe dùn àyìn ni. Ẹ ṣeun.
Àrídùnnú rẹ̀ ò ní dìbò.
Àṣẹ wa. Ẹ ṣeun ìyá wa, ìyá wa, ẹ ṣeun o. Inú mi dùn o.
Ọdẹ́yẹmí.
Owó ìyá wa, ẹ ṣeun.
Ọkùnrin mi, ọmọlúwàbí. Ọlọ́run ó ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín dọjọ́ alẹ́.
Ògbóni Lámbébé,
Ó sì ṣe òun lè máa ṣe kó bọ́ọ̀sì tàbí bí ká lọ sóko.
Ṣé kò ní máa ṣọ́ mi ni? Ṣé kò ní wọṣọ ni?
Ẹ ǹlẹ́ o.
Ẹ mọ̀ o.
Ọ̀dàkùn, èkejì rẹ ń kọ́.
Ògbó ilé mẹ́bẹ́ wọ́n ń bèrè ẹ láwọn ti gbéṣẹ́ wá o.
Èmi sẹ́yìn mọ̀ wákàkiri jáde ẹ̀ kẹ́rẹ́ máa jẹ́lé. Sórí ká máa dé látòkó kó máa lọ kó ọ̀dà síbòmí n kò ní fẹ́ sí o. Ṣó gbọ́ ibi tí a bá fi yàdá sí ni kí máa ládàá o. Mo wá ṣe wàhálà káàkiri, mo wádà kiri. Ẹ ẹ lẹ́jàre ẹ àròkọ àkọ́bẹ̀ àlẹ́pàkì àwòpákí èsì ń dà kò ṣe ìrìṣẹ́ rẹ wa.
Iṣẹ́ kú mo gbé wa o.
Orí wa kọ̀.
Ṣẹ́yìn mi tẹ̀ ń wò yìí, àwọn àgbà bọ̀ ọ́ ní ká gbọ́n tó ṣòro yóò kọ́kọ́ ti dìbọn lẹ́nu bẹ́ẹ̀ kó yóò dẹ̀ tó ṣèkà akọ́kù yùnyùnyùn.
Ẹ má bínú, ṣé tó ní pé ẹ gbéṣẹ́ fún alẹ́ pé àwọn fọlẹ̀ wá lórí.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin àwọn èrè oko mi tẹ máa nà jí kó tí ì bá sí lóko ẹ wọnú ilé kẹsì kó gbẹ fún mi kí má kó lọ fọkátì.
Ẹ má dùnú mọ́ wa o, ẹ má dùnú mọ́ wa, ẹ tútù dé o. Gbogbo ènìyàn kan ṣó mọ̀ nínú ilé yìí pé àwa méjìlá fáwọn fáwọn àwa múṣẹ́líṣẹ́ o. Torí ẹ̀dá ló bá kọ̀ lé o bá múṣẹ́líṣẹ́ orí tọ̀hún fáfá ibi lè máa pápẹ́ pọ̀ jù. Ẹ dákun, ẹ má fi wúlé òun ṣe tiwa, ẹ má fi kàn wá là.
Bàbá Àkànjì, ṣé ẹ mọ̀ wá dáadáa torí àwa mọ̀ yín bá a wà àtúgbọ́ tán yín. Ṣé rí ohun tó ń ṣe yín kékeré ìgbà ayé tẹ̀ lò kékeré àwa kò lè lórú ẹ̀ o. Ẹ fẹ́ wọ́.
Kì í ṣe èmi ààrẹ mọ́.
Kí lè fọwọ́ gbà? Eégún lè fọwọ́ gbà jáde, ẹ fẹ́ wọ́, ẹ wà á wò jáde o, ṣẹ́ gbọ́.
Láìpẹ́ láì jìnnà ẹni wá ń jà mí lólè lóko yóò ṣe ẹ̀sìn mi.
Owó tó bá nǹkan fi wá. Ẹ bá wà.
Kí ni?
Ẹgbẹ́ kojú lé lórí, ẹgbẹ́ ògùn lé lórí. Kíní kan wà kọ́kọ́rọ́ báyìí wọ́n fi ń pààlà lórí nǹkan ọ̀gbìn. Ẹgbẹ́ lé lórí ẹni bá mú kọ́ ẹ báyìí báyìí kó gàn síbẹ̀.
Kí ló gbé kí ni? Ṣé ìwọ máa fẹ́ ló máa kọ́ nìkan ló máa ṣe ni? Akọjú kí ni?
Ṣé mo nífẹ̀ẹ́ sí ohun tí wọ́n sọ ohun? Ó ní nǹkan tí bá rí kì í fi wá.
Bá wà.
Ohun kí n bá rí nǹkan kì í fi wá. Ṣé gbọ́ wọ́n fẹjọ́ lẹ̀ fún Elédùwà.
Ẹ kí ni kílẹ̀ fẹ́ ṣe gànà? Tẹ́wá dúró pẹ́ máa bẹ̀rẹ̀ ìdánù mi.
Ẹ wo bí.
Dáadáa.
Ẹ bí òun ṣe eré o.
Ó rẹ̀ mí jù ní.
Òun ṣe eré o.
Ó rẹ̀ mí ní.
Ṣé ìgbà tí èmi fáńfáń mi tá a mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àwa méjìlá fáńfáń alára ń jí èrè bàbá ẹ̀ kó tó wá dé tí ó wá lọ ń tì ọ̀rọ̀ sí ẹnu pé kó lọ fagbọ́jú wa, ṣé ó rò pé ọ̀rọ̀ eré dèrò bí agọ́jú là?
Èyí sì máa ṣẹlẹ̀ sórí ìtàn àkọ́tọ́ báyìí ẹ bá jí lójúmọ́ àfọwọ́kàn báyìí àbá ti fọwọ́ nú rẹ̀ báyìí ogun fún wa.
Lábẹ́ bá bá rẹ̀ wo ọ̀ya jẹ́ máa lọ sóko.
Ẹ bá.
Ẹ lẹ́yìn ọmọ yìí. Ẹ pẹ̀lẹ́. Ẹ bọ́ sí i. Àwọn èrè oko tí ń bẹ láàrin ọ̀dẹ wọn, ẹ kó gbogbo ẹ kó lọ sílé àwọn ìyá Amọ́yẹmí. Ẹ gbọ́, ẹni mo ní nǹkan àmọ́dúnnú èrè oko tó jáde lọ́dún ìkan náà orí tọ́wò. Ẹ pé mọ̀ọ́sẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní o, késekése ní ẹ̀rìn kàṣàkàṣà sì ń bọ̀ lọ́nà tí í ṣe bàbá késekése. Ẹ wá bá ń sọ fún ọ pé tí mò ń torí ẹ̀ sí Olódùmarè ò ní jẹ́ ó bàjẹ́. Ẹ gbọ́, ọyẹ mọ̀pẹ́ ẹ mọ̀pẹ́ lóde. Ọ̀gẹ̀dẹ̀ tó wà lọ́ọ̀kan ẹ̀sùn èyí ò sẹ́yìn àmù ọ̀gẹ̀dẹ̀ yìí ò sẹ́yìn àmù.
Wọ́n ti gbó dáadáa. Gbogbo ọmọ inú rẹ̀ wá ṣe kàbàtà kàbàtà. Ọgbọ́n dáadáa. Wọ́n yẹ mi, èmi ní í ṣe ọ́, mo sì ń sọ̀rọ̀ látòrọ̀ ọ̀dán lóhùn.
Nǹkan kò ṣe mí.
Wọ́n yẹ mi, ṣé wàá mọ̀ ọmọ ni? Èmi ní í ṣe ọ́.
Ẹ ó dà. Sórí bí n bá sọ fún wọn pé kankan ò ṣe mí, mò ń parọ́ fún wọn ni. Ó sáàmù ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ náà táwọn jàǹdùkú tó bá mi lájọṣepọ̀. Èyí kò sùn mí, wọ́n sì wí fún mi pé mo ti fẹ́ra. Ìyá mi sì ní lọ boyún jẹ́, mo sì ní ilé bàjẹ́ tó bí bá kú ńkọ́.
Àwọn jàǹdùkú ọjọ́ sí ọwọ́ afẹ́ra kù. Ìyá mi rẹ wá ní kó lọ sẹ́ oyún, ọwọ́ akọ̀jálẹ̀ ọ̀daràn lóhùn. Kí ló dé tó fi kọ̀rọ̀ ságbà lẹ́nu? Ìyá mi rẹ ò lè ríbi tí ò da kan ní kó lọ. Sọ́gbọ́n tí ń sọ fún ọ, sọ́gbọ́ ohun tí ìyá mi rẹ sọ fún ọ yẹn, ọ̀hún ni mo fẹ́ ọ gbọ́ o. Sọ wàá bímọ tí ò ní bàbá ni? Àbí ìwọ mọ̀ pé téèyàn bá bímọ tí ò ní bàbá yóò bọjọ́ la rẹ̀ jẹ́ ni? Àbí bíbí tí ọkùnrin mìíràn bá rí ẹ tó fẹ́ fẹ́ ọ, ṣé yóò fẹ́ ọ pẹ̀lú ọmọ ni? Kò gbọ́ nǹkan tí ìyá mi rẹ sọ, Òun ni ọ lè tẹ́ mi lọ́rùn.
Ọjà ọ̀rọ̀ ń bẹ́nu torí àmọ́ ẹ̀rù ń bà mí o.
Nǹkan kan ò lè sí ọ, nǹkan kan ò lè sí ọ.
Ọ̀dà o ṣeun. Ń gbọ́ sí ìyá mi lẹ́nu. Àmọ́ ìwọ náà mú mọ́ fàdúrà
Ń mọ̀ fàdúrà sí ọ, ń mọ̀ fàdúrà sí ọ, yóò dáa fún ọ. O ṣeun, o ṣeun, O ṣeun.
Ó dàbọ̀. Ó ṣeun ọkọ mi, ó ṣe mo dúpẹ́ o.
Yóò dáa fún ọ.
Ó dà.
Ó fẹ́ra kù.
Ó ṣeun.
Bẹ́ẹ̀ni, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe é má jẹ, bẹ́ẹ̀ sì ni odò ọba.
Ìyá wa. Ẹ máa ra o. Kì í ṣe ojú tí mò ń wò yìí, ẹ̀ṣọ́ balógun kọ́ ni yìí.
Bẹ́ẹ̀ni.
Ojú mi ò lè tàn sí ò wá sí i.
Kò sí báwọn bá a ṣe là ṣe wá àbí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ẹ̀yin bàbá wa balógun, wọ́n ní ká gbé ẹ̀bùn yín, wọ́n ní ká wá gbé fún yín.
Èmi.
Bẹ́ẹ̀ni.
Èmi. Ẹ dákun, ṣé kò sí pé ẹ sí léyà?
Àṣìlẹ̀wọ̀ ṣé bẹ́ẹ̀ ni ìyá Mọ́yẹmí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà wọ́n ní agbé wá fún.
Ntí balógun sọ ó yé o.
Bẹ́ẹ̀ni.
Ó yé wọn dáadáa.
Àti pé wọ́n tún ní ká sọ fún yín wípé eléyìí kẹ́ má bínú kó kéré, tó bá máa fi di òpin ọ̀sẹ̀ èyí tó bùyà yìí báyìí lọ òun láti gbé wá.
Bẹ́ẹ̀ni.
Èmi àti bàbá yín ò ládéhùn pé òun ò fi nǹkan ránṣẹ́ sí mi, kò sì sí nǹkan tí ń bẹ láàrin àwa méjèèjì.
Wọ́n sàdé àgbè fún yín.
Wá fún yín ni.
A gbọ́dọ̀ máa taari oore dànù sí ẹ bá ń gbé wọlé.
Ọ̀dà ìyá wa.
Ìyá wa. Rọra rọra, wọ́n sàgbésẹ́gbẹ́ kan bẹ̀ wọ́n. Pẹ̀lẹ́. Ẹ ràn án lọ́wọ́ kan bá gbélé.
Àríná.
Ẹ bá ń kí wọn mo ní wọ́n ṣe o. Ẹ wá ní ẹ dákun, ta ló ní.
Èmi ni.
Ẹ dákun, iṣẹ́ kí ni mo ṣe pamọ́ sọ́wọ́ balógun tó wá fadúrú ẹrù báyìí ránṣẹ́ sí mi? Kò burú, nígbò báyá yóò máa ṣàlàyé.
Àrẹ̀mú, ìwọ náà mọ̀ pé wọn ò ní ríbi tí ò dá báyìí kí n tì ọ́ sí. Àwọn àgbà sì bọ̀ wọ́n ní iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ, àmọ́ méjì lèmi àti ẹ. Bí n bá wá rí nǹkan tí ò dáa tí wọn ò lè wí fún ọ, á jẹ́ pé wọn ò kì í ṣẹ̀gbọ́n gidi nù. Ìdí nù tí mo fi ní pé kí n pè ọ́ sí àkíyèsí irú ìwà tó ń wù ní sàkání ìsìn. Wo ọ̀rọ̀ Àdùnní tó ń fẹ́, mo fẹ́ kó o yọ̀ǹda rẹ o, torí pé Àdùnní ò lè so èso rere kan fún ọ. Jẹ́ àti bí ìṣáná kí èso oògùn. Ìwọ náà wo ìfẹ́ tí ń bẹ láàárín Ọmọyẹmí àtọ̀dẹ́yẹmí, wá wo ibi tí ọ̀rọ̀ wọn padà kángun sí. Ṣé irú yìí là wá gbàdúrà pé kó ṣẹlẹ̀ sí ìwọ tó jábúrò mi? Ìdí nù tí mo fi fẹ́ kó o yọ̀ǹda ọmọ náà, kó o jó wọ́kọ tiẹ̀ síwájú, kí ìwọ náà wá ya tiẹ̀, ká sì tẹpámọ́ṣẹ́ wa tá a bá ń ṣe, àbí kí wọ́n ti wò.
Ẹ̀gbọ́n mi, mo fẹ́ kẹ́ mọ̀ pé bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Èyí tó bá jẹ́ kúmólú á jẹ́ pé kúpa kan nílé wọn nu. Ẹ̀gbọ́n mi, mo nífẹ̀ẹ́ Àmọ̀pé púpọ̀. Ìfẹ́ rẹ̀ ń bẹ olókun àyà mi. Elédùn wà ní já púpọ̀ wọ̀wọ̀. Báwọn ti yan tiwọn nu, bí mi ti yan tèmi ọ̀tọ̀. N tí mo wá fẹ́ kẹ́ mọ̀ lọ́rọ̀ Àmọ̀pé ni pé mo ti ṣèwádìí lórí ọ̀rọ̀ rẹ̀ o. Wọ́n jó yé mi pọ́kùnrin tó bá gbámọ̀ pé sílé, bí bá ti mú owó nu owó ní òmòmọ́ lánàá ọlá. Gbogbo ogun kò sí kò sí nílé wa, bí bá ti gbámọ̀ pé sílé ó dópin nu ẹsẹ̀ yóò lé ní. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ wá ní pé ṣé mo pámọ̀ pé ní ìmọ́lẹ̀ ilé wọn, bó bá ti wá tàṣà àgẹ̀dẹ̀ tó wọnú ilé wa, ó gbé mọ́lẹ̀ wọnú ilé wa nù.
Torí gbogbo ọ̀rọ̀ tó sọ gbogbo ẹ̀ ló dá lóòótọ́, àmọ́ Àdùnní lèmi kọ́ rò pé òun ló ṣì ń fẹ́. Àmọ́ nígbà tó wá sọ pé àmọ̀ pé sórí àmọ̀ pé tó ń fẹ́ òun, òun tó wá burú jáì. Bámọ̀ pé bá wá jẹ́ ògo òdílé wọn, ó yẹ kí ìdílé wọn náà ti ní lárí nù ìlú yìí. Ikú ògbé kan bí òun jà.
Ẹ̀gbọ́n mi.
Ẹ mọ́ o, ẹ mọ́ o, Ẹ kú àpérò o.
ọ̀rẹ́ mi.
Ṣé o sí ìgbà tẹ́mi fáńfáń mi ti máa débi mo kọ̀ wípé ojú ẹ̀yin méjìlá fáyín fáyín. Ojú tiẹ̀ kí mi rẹ̀ rẹ̀ kí ojú àbúrò ẹ̀ kí mi go. Ṣé ń ṣe pé bóyá o ti yáwó kan lọ́wọ́ ọmọ ètò òsán?
Kì í tiẹ̀ sọ̀rọ̀ owó, àmọ́ ìwọ náà mọ̀rọ̀ àbúrò mi pé agídí bayé rẹ̀ jẹ́. Ní tí mò ń gbìyànjú àti sọ fún ni pé kó yọ̀ǹda àmọ̀ pé Kó jí ó wọ́kọ tiẹ̀ síwájú kóun náà wáyà rẹ̀. Nígbà táàbúrò mi ò wí o, ó ní pẹ́pẹ́ sí o, òun ti rèé ṣèwádìí. Wọ́n wá ní bóun bẹ́ẹ̀ ilé fámọ̀ pé báyìí wípé ìmọ́lẹ̀ ń bẹ lára rẹ̀, pé bóun bá wá gbé sílé ìmọ́lẹ̀ dénú. Mo wá ní àà béèyàn bá ń tàn wá, àwo ò ní tanra wa. Bí ìmọ́lẹ̀ bá ń bẹ lára rẹ̀, ó yẹ ká ti mọ rí nínú ìran wọn. Àárí mọ́lẹ̀ inú ìran wọn yóò ṣe wá jẹ́ pé ńgbà tí wọ́n bá fẹ́ tó o bá gbé wọnú ìdílé tiwa láṣẹ wàá rí mọ́lẹ̀ ọ̀hún. Òun ni mò ń gbìyànjú àti bá sọ.
Lóòótọ́ àwọn àgbà bọ̀ wọ́n náà ẹ̀sìn mẹ́la ìbá wọn dá sí i. Ṣóńgbọ́n sórí ọ̀rọ̀ ilé ayé yìí, ìlú lèmi wà, ìwú lèmi kọjú sóhun tí rí tí èyí lèmi kọ́ sí wọ̀, ihun tóun kì mí rí kọ́ lè wọ́ fáyẹ́fáyẹ́ kì mí rí ṣọrọṣọ. Ṣóńgbọ́n àmọ́ tẹ̀mí fáńfáń mi ti bá lé kéyìn wílí sẹ́yìn, ó ṣe lè kẹ́kọ̀ọ́ tí máa sọ kó ṣe òun láǹfààní, kó má ṣe wọ́n láǹfààní, èmi àti àlìjà tí máa sọ̀rọ̀ bí bá ṣe wọ́n láǹfààní, tí ò bá ṣe òun láǹfààní, ó ṣeéṣe kó díwọ́ ká pàdé ilé ẹmu kí n rẹmu kó má sanwó ẹmu mi mọ́. Ṣóńgbọ́n ló fi jẹ́ pé bó bá kọ wájú sí mi fáńfáń mi màá ta, tó bá kẹ̀yìn sí mi màá tó ìrora mi pa, tó bá ku àárín àwa méjìlá màá mọ àwọn ìrọ̀lẹ́ máa fún. Àmọ́ ó wá lọ́rọ̀ kan tí ó gbé mi wá sí ọ̀dọ̀ ẹ̀, sọ fún àbúrò ẹ̀ fún ẹ kó tẹ̀ fún wa.
A fi gún síbì kan.
A fi gún sí ọkàn ẹ̀gbọ́n mi, ẹ mẹ́nu kó lè jà dáa.
A ní a fi gún síbì kan. Agídí náà ni.
Ó jẹ́ yẹ o.
Kí mo ṣe?
Nígbà tí wọ́n fún ẹ fún ẹ, àwọn èèyàn mọ̀ lílu wípé lẹ́yìn láńbébé tajọ́ sùn tajọ́ ń jí, ìwọ fún ẹ fún ẹ, mo tún mú lọ rẹ̀. Ìwọ fẹ́ kúrò nínú ìlú, o sọ fún mi pé kẹrin máa jẹ́ lé o, mo fẹ́ rìnrìn àjò, tá a wá ṣe odidi ìpàdé ọ̀dọ́ táàrí ẹ, ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Tábàdé ní ká lẹ́jú kalẹ̀ ká kà pàdé ọ̀dọ́ tí a ti ṣe é sẹ́yìn táàrí ẹ, abáka mélé méjì mẹ́ta mẹ́rin á tó màrún táàrí ẹ, kí ló ṣẹlẹ̀ gangan?
Wo sórí gbogbo ọ̀rọ̀ tó sọ, òótọ́ ń bẹ níbẹ̀, àmọ́ àwọn ògbà bọ̀ wọ́n ní inú dúdú báyìí lè mú mórí yá. Bówó bá ń bẹ lápò, bọ́ bá lòdì ẹmú yá, àbí ibi fàájì kan yá, àbí wọ́n pèèyàn sóde sànmọ́rí kan, inú Olúwa rẹ̀ ó dùn, yóò mọ̀ dunnú bí ẹni pé Elédùà rẹ̀ ń bẹ lẹ́yìn rẹ̀ ni. Àmọ́ ńgbà tí ò sí nǹkan kan lápò, kódà ọ̀rọ̀ owó kún nǹkan tí mò ń gbìyànjú àti bábúrò mi sọ, torí kò sí bí ó ṣe dá bùkátà òun sílẹ̀ tí ò ní yọ towó, àwa sì ní kò sówó kankan lọ́wọ́ wa. Kódà nígbà tí mo lọ sí ibi tí mo dé àwọn pàkúté sí, tí mo lérò pé yóò ti mọ ẹran, kò mọ nǹkan kan. Ìyí ò ní ọ̀rẹ́ mi kan wá tán lólobó pé nílùú òdì kejì o, owó kòkó àti kókò ipe ń jáwó níbẹ̀. Ìdí nu tí mo fi wá bọ́ sóko bá mi, gbogbo kòkó àti kókò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pátápátá mo wú lọ sílùú òdì kejì ni mo sì lọ tà á.
Ọlọ́run ò ṣe o.
Àmọ́ ńgbà tí wọ́n ò wá gbọ́, wọ́n ní kò tí ì sówó ńlẹ̀.
Kò ní dáa fún wọn, wọn ò sanwó fún ẹ. Tó bá gbọ́ fún ẹ fún ẹ báwọn kan ò ní sanwó fún ẹ, ṣé ẹ kó lọ tajà àwìn fún wọn?
Bí mi náà ṣe lérò nu, àmọ́ wọ́n wá ní o, àwọn ò sanwó ọ̀hún títí òṣùpá kan, bí wọ́n bá sì ti san, Olúwa rẹ̀ bọ́ sáyé nu.
Àìsí ilé àti ṣèpàdé, a máa ṣe ọdún ẹlẹ́wẹ́ gẹ́gẹ́, a máa ṣe ọdún ẹlẹ́wẹ́ gẹ́gẹ́, a dẹ̀ ti máa tọ́. Àìsí ilé mi fáńfáń mi, mo ti yẹ lówó kábẹ́ gbaṣọ sílẹ̀.
Ẹ o ṣeun, níwọ̀n bàgbà tó tiẹ̀ ti bá ń bura aṣọ ọ̀hún tó ti bò ń láṣìírí. Fọkàn rẹ balẹ̀.
Ìwọ náà lágídí, tó bá sí gbogbo yóò lágídí, àbúrò ẹ bó ṣe wò ìwò wà lọ́wọ́ ẹ, àmọ́ ọ̀rọ̀ tó ti bá sọ kò ní jẹ́ kó yẹ lówó. Mo rí ẹnu.
O ṣeun o.
Wọ́n yẹ mí ọjọ́ mẹ́ta ilé ńkọ́, sára le, èmi mọ rẹ́ ìtọ́kù, inú mi sì dùn bó ṣe wá jẹ́ mi.
Ẹlẹ́yà.
Ọlọ́run ọpọ́n wọ̀ náà lé. Ọ̀rọ̀ kẹ́ mo fẹ́ bọ́ sọ, inú mi ó sì dùn tó o bá gbọ́, tó o bá wá gbọ́ nìkan kọ́ o, tó o tán mú lò tó o mú ṣe ní o. Ọ̀tọ̀ ni kéèyàn bá yẹn sọ̀rọ̀, ọ̀tọ̀ ni kéèyàn gbọ́rọ̀, ọ̀tọ̀ ni kéèyàn wá fi sojú ṣe gẹ́gẹ́gẹ́. Ìyá ẹ̀ lọ yín ọ̀rọ̀ kan létí mi, kò fẹ́ gbé ẹ̀sán mi o, ọkẹ̀ yín ọ̀rọ̀ nìní o, kọ́ mọ́ fi ṣèbí lọ́pọ̀ bóyá ó ń rojú ẹ̀ káàkiri, ọkẹ̀ yẹn létí mi náà ni. Àmọ́ mo wá ronú sí i pé ọ̀rọ̀ yìí bí ìyá ẹ ṣe ń jẹ́ lẹ́nu yìí ń dùn ún lọ́kàn. Èmi náà wá ní kí n pè ọ́ kí n bọ́ ọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí tọmọ tìyá. Ọkẹ̀ yín ọ̀rọ̀ náà létí mi pé ẹ ọmọ kan Ọdẹ́yẹmí tí ò ní kí àárọ̀ tí ò ní talẹ́ kẹ́kẹ́ ìgbé ẹran níwọ̀n kíkẹ́ ẹ̀dẹ́ kí ó ní lọ bá kò fẹ́ rẹ̀ lékè. Ọdẹ́yẹmí ni Ọdẹ́yẹmí lè sọkọ àfẹ́sọ́nà. Ó ní kí n sì máa wò ó pé ọmọ Balógun èyí tí yóò fẹ́ rẹ̀, kódà Balógun ò lè ṣe kọ́mọ́gbẹ́rù wọ́ọ̀dẹ̀ àwọn, àwọn sì ń jẹ, àwọn mọ, àwọn sì ń yó. Èmi náà wá fojú wò ó pé ṣé báwọn àgbà ní ìran mẹ́ta yìí tòsí, bí wọ́n bá fèrò sí ni o, ìran méjìlá máa tòsí pọ̀ lẹ́ẹ̀kan. Sọ́fàrí gbogbo làálàá jẹ́jẹ́ táwa abiyamọ ń ṣe lérí ọmọ,
Torí ká lè rí bí ìrọ̀rùn fáṣọ wa kọ́ ni. Dákun Mọ́yẹmí, gbọ̀rọ̀ yíyẹ̀ wò, gbé ẹrù rẹ ka ìsọ ibi tó rọrùn tó jẹ tó mọ tó yó. Ọdẹyẹmí tó ń tẹ̀lé bí ọ̀bá roko ọdẹ kọ́pẹ̀ lírí kọ́pa pọ́nlọ́gbọ́n kékeré kan báyìí ẹ lè rókè lè bù.
Ẹ wò ìyá wa, ṣé ọ̀rọ̀ mi wà tẹ́fẹ́ bá ń sọ?
Ẹ̀rọ kò sọ̀rọ̀ mi.
Ẹ tí kò bá ti sọ̀rọ̀ mi, mo ṣe bẹ́ẹ̀ náà bí ọmọbìnrin. Ẹ mú kan náà ọmọbìnrin kẹ́ lọ fún ọmọ balógun. Ó jẹ́ ìtìgbà tí bá dé tọ́ bá yà mí.
Mọ́yẹmí, mo fèrè jóná, mo gbóòórùn ara mi kí n máa kẹ́ lọ́ọ̀dẹ́ mi. Irú lòun ọ̀tẹ́rì àgbà tóun dókè mẹ́sí. Mọ́yẹmí.
Nígbà tá a dáhùn àbáyà Mọ́yẹni o, ṣùgbọ́n àkíyèsí tá a rí ni pé inú ọ̀rọ̀ tá à ń bá Mọ́yẹni sọ, ó ń fi yé wa wípé gbogbo ẹrù tá à ń kó wa kò ń ṣe nítorí tòun o.
Ẹ bá ya Mọ́yẹmí, Mọ́yẹmí fún rẹ̀ lọ́wọ́ aṣọ bá ń fún yín. Ń bọ̀ náà. Mọ́yẹmí lọ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìtumọ̀ tí ń wí rí?
Ẹ wo bàbá, n tó jẹ́ ó yé wa ni pé òun ti ní àfẹ́sọ́nà tó ń fẹ́ fẹ́, òun ò fọmọ yín.
Wọ́n ń gbòòrò mọ́ di ẹrẹ̀ lọ́wọ́ kú. Ó ní wọn òjò wọn rákìtàn lọ rèé jẹ. Ṣé Mọ́yẹmí tá a fẹ́ mú kú òun òsì kọ́ bọ́ọ̀lì ọ̀la kọ́ wá nǹkan gidi jẹ kọ́ fẹ́ ọmọ èèyàn pàtàkì iní ń gún gìgì ọrùn. Mo gbọ́ ni wọn gbà ó yẹ èsì gbọ́. Ẹjẹ́ mi ìyá rẹ̀ òríra ń tẹ́ ẹ sọ wọ́n sọ fún yẹ sí ọ ń bọ̀ bọ̀.
Ẹ bọ̀
Ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
Ẹ ǹlẹ́ o, ẹ jọ̀ọ́ ṣé mo bá Ọdẹ́yẹmí nílé?
Ọ̀dẹ́yẹmí kò sílé.
Bóun tí wọ́n ṣe jẹ́.
Ìwọ dákẹ́ ká máa wò ó. Ọmọbìnrin ní ẹ̀gbọ́n mi tẹ̀lé káàkiri lè jẹ́ kí ráyè tiẹ̀ rí.
Iyún eléyìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tí a fẹ́ sùn jẹ ni.
Líìmí epo ká fi para.
Ẹ jọ̀ọ́ ẹ mọ̀ bínú o, kí mo béèrè kí ni èsì tẹ́ ẹ̀ fún mi? Ohun tẹ́ ẹ̀ ń sọ yóò yé mi. Ọdẹ́yẹmí mo béèrè, ọ̀tọ̀ ni ohun tẹ́ ẹ̀ ń bá mi sọ. Ẹ ṣé mo bá yín níjà tẹ́lẹ̀ ní ìmọ̀ yín ẹ mọ̀ mi, ẹ sì ń bá mi sọ̀rọ̀ báyìí.
Ṣé ọ̀rọ̀ láàkẹ́sọ̀ bí ó jọ̀rọ̀ ọjà? Ẹ ká dá mi lóhùn, ọ̀rọ̀ lásán sílẹ̀ yìí ṣó jọ̀rọ̀ ọjà? Bó o bá tiẹ̀ mọ̀ yìí rí, o mèmí rí.
Ìmọ̀ yín sì fẹ́ mọ̀ yín.
O mọ̀ mí. Jẹ́ wá sọ fún ọ o, èmi làbúrò ẹni ló máa fẹ́. Ó yẹ máa wọnú ilé ìka bí wọ́n bí. O ò lè fẹ́, o lè fọkọ líbi. Líbí ò lè fọkọ.
Ẹ tiẹ̀ ló sọ òun.
Àná ó bá jẹ́.
Ṣé torí ẹ̀ ló sọ fọkàn mi? Èwo lórí ibú náà? Ẹ mọ̀ jẹ́ tí èrò orí mi lẹ̀. Sẹ́yìn méjèèjì ẹ̀ tó mi nà. Ń jẹ́wọ́ ara mi fún yín. Mo ṣe fún yín bú ni.
Iyún kínní.
Kí ni tí ni?
Tí n bá mú ọ.
Wọ́n ìlú yìí ṣe lẹ́sẹ̀ méjèèjì.
Kò lè dá mi mú.
Ìwọ àti ta ni? Ìwọ. Ẹ mọ̀ sí bẹ́ẹ̀ ni sùúrù.
Adéyẹmí. Adéyẹmí.
Ọ̀rọ̀ rẹ̀ gan máa ń pààyàn lẹ́rìn.
Iyún ni ẹ̀kọ́ yìí, iyún ẹlẹ́kejì ni
Ó dáa fún un.
Ẹ kúlè ẹ jẹ ilé mẹ́ta, ilé mẹ́ta lẹ jẹ.
Ẹ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ èwo ní kẹ́gbẹ́ máa tayò kí wọ́n fún ẹ kó wọ́n ní èyí ni kò tá sí má tá sí bí tó bá dẹ̀ mọ̀ pé ìwọ fún ẹ ó dẹ lójú bá bọ́ síbẹ̀ má lù yín bìlú bàrà.
Kẹràn ẹ sì mọ o, bí dàdé ẹ̀gbọ́n mi ò bá lè jà ó lábúrò tó gbójúlé o.
Ṣé di ayò lẹ́mí sọ pé dàdé ẹ̀gbọ́n lẹ̀ ṣé dàdá lẹ́gbọ́n ẹ̀.
Wò ó, jẹ́ n sọ fún ọ, ìyá wa mọ̀ọ́mọ̀ bí wa léra wa ni ká lè mọ̀ gbèjà ara wa. Tó bá wá ń dàbí ẹni pé ń rú ọ lójú, bí n bá nà tán yín wà ní káàbúrò mi wá fi ṣe olúfimọ́ fún ọ.
Olúfimọ́ kọ́ arábàmbílẹ̀ bá fi ṣe ọgbẹ́ni Táyọ̀ mi jọ.
Ẹ̀gbọ́n mi, ẹ ti gbàgbé ọ̀rọ̀ tẹ́lẹ̀ fẹ́ bí kẹran má jẹlé o.
Elédùn òjò dà fún ọ. Kẹran, ká má fi ọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Mò ń gbọ́ wọn ní wọ́n pé nínú ìlú yìí, àmọ́ mo ti gbẹ̀rí rẹ jẹ́ o, torí mo pé ò lè ṣe é. Torí mo mọ̀ pé nínú ìlú yìí bá a bá ti mú Lámbébé tá a sì mú wọ, èmi mo sì kẹta. Lóòótọ́ ìwọ àti Lámbébé ẹ súnmọ́ra yín ju èmi lọ, àmọ́ tí mo wá fẹ́ bi ọ́ ni pé dákun, Wọ́n ní ẹ ṣiṣẹ́, ẹ ṣàbọ̀, ẹ̀yin méjèèjì sì ń dánú ìlú yìí. Gbogbo wọn náà sì mọ̀ pé èmi àtàbúrò mi à ń fi ọwọ́ méjèèjì la fi ń roko. Ẹ̀yin ò lóko kankan bẹ́ẹ̀ lódò, ẹ sì ń dán láwọ̀ jù wá lọ.
Àyà mi padà bọ́ àgbo wà gbọ́mọ. Àyà mi padà bọ́ àgbo wà gbọ́mọ. Àyà mi padà bọ́ àgbo wà gbọ́mọ. Ha, àyà mi dẹ̀ kọ́kọ́ kó kí àyà mi là lọ gàá. Mo ò gbọ́ lè máa sọ bóyá ọ̀rọ̀ lè máa jẹ́ ọ̀rọ̀ bàtàbàtà kan ni. Ṣé ọ̀rọ̀ lómi sọ ìtọ̀ gẹ̀dẹ̀ ni kò tó ń dá àyà dàbẹ́. Èmi lè béèrè ọ̀kan ṣọkọ lè máa bí ẹ. Ṣé wo gbóòwe àwọn àgbà tó sọ pé orí ò lè balẹ̀ kó máa yí nǹkan? Kí n nà ń bẹ̀ fún ẹ. Sórí odù lè mí bí mi àti lámbébé fún àfáà wa. Ògúndágbèdè.
Ó lè ní.
Odù tó jẹ́ pé béèyàn bá dán má da fọ́mọ, kò ní ṣiṣẹ́, kò ní ṣàbọ̀, á dẹ̀ máa jẹun, á máa mọ́wọ́ lọ sẹ́nu, á dẹ̀ máa dán.
Ní tó túmọ̀ sí pé gbogbo oṣù níṣu, ọ̀gẹ̀dẹ̀ lọ́gẹ̀dẹ̀ àti kòkó ní kòkó tí wọ́n ń jí kó, ẹ̀yin àti láìpẹ́ yẹn ń jí kó, ó lè lẹ́ ń jà hàn.
Ha ha, láyé àti láyé ẹ máa sọ pé mò ń jalè mọ́. Sọ́fà àbúrò ẹ̀ sọ fún ẹ lójú ẹ pé mò ń jalè, inú ẹ dẹ̀ ń dùn.
Ẹ dákun, kí ló fẹ́ kí n sọ? Ṣé wọn náà mọ̀ pé ìwo lè níwà tẹ́ ń wò ni?
Ẹ máa sọ pé mò ń jalè mọ́. Ẹ máa sọ pé mò ń jalè mọ́. Bá tiẹ̀ wá jólè ní ṣé ẹ kó fi gbogbo ẹnu pé là.
Báwa mẹ́ta péré la wà bí báyìí.
Ògiri létí.
Wo jáwá bára wa sọ yìí tí ń ṣe òdodo rọ̀ ní sàkání ibi tá a dé yìí. Ẹ jáwọ́ kó tó di pé gbogbo àwọn aráàlú wa mọ̀ pé ẹ̀yin gangan lẹ̀ ń hùwà burúkú ọ̀hún.
Àlè jáwọ́. Kí ló dé tó ṣe pé àsìgbà tí rẹ fẹ́ kàn mí tí mo fẹ́ torí ló fẹ́ ní kí n jáwọ́? Jọ ń tó ọnu iṣẹ́ wo ni mo ti fi iṣẹ́ yìí ṣe? Àti ìkọ́lé lílu ẹ, àti ìralẹ̀ lílu ẹ. Àdéhùn tí ń bẹ láàrin èmi àti Lámbébé lè pé tá bá ti ṣe gbogbo nǹkan làmí ṣe, a máa kọ́lé sínú ìlú yìí, àwa la dáko sílùú òdì kejì. Tá bá fi iṣẹ́ yìí sílẹ̀, nǹkan ìlà máa fẹ̀yìntì ká máa jẹun. Jẹ́ tí wàá sàn nǹkan fún ẹ. Tó bá dọjọ́ kan, ìwọ kò tẹ̀lé wa lọ sóko. Wọ́n kọ́ dédé máa rí àwọn ọ̀gẹ̀dẹ̀, wọ́n máa ṣíbọ̀. Ká ń tẹ̀lé wa láṣọ. Ká ní kẹ́ran má jẹ́lé o, gbé mi o. Ká sọ fún Lámbébé fún ẹ pé Lámbébé, iṣu ọmọ dédé máa jáde nínú ilẹ̀. Ká ń tẹ̀lé wa tiri, ìgbà mi yẹn ìyá dédé máa ṣíbọ̀ àtòbí.
Kẹran kẹran ṣùgbọ́n ẹnu rọ̀ rẹ ló nù ó ń pa irọ́.
Irọ́ nùnú ṣé ìwọ fún ẹ ò pa ọ́ rí? Ò pa ọ́ rí? Ẹ wò.
Wò ó, oko tẹ́ ẹ fẹ́ fowó ọ̀hún rà yóò jóná. Ṣé yìí ò mọ̀ pé yìí ń pa àwọn èèyàn lẹ́kún ni? Kẹran kẹran jẹlé kẹran, àwa la ní.
Irọ́ o, àjọ̀dá wọ̀rà kìíní ni o.
Àwa la ní.
Àjọ̀dá wọ̀rà ni o.
Ṣé iṣẹ́ bá wá jọ dáwọ́ rà, owó àbúrò mi bẹ́ẹ̀, owó mi bẹ́ẹ̀, bá a bá wá yọ owó àwa méjèèjì, títa ló pọ̀ jù mẹ́.
Àjọ̀dá wọ̀rà ni o. Ó yẹ jẹ́ àpín.
Dẹ́yẹmí ọkọ mi. Láti ìgbà tèmi rẹ ti fẹ́ra, ó tẹ ẹ̀kọ́ ìfẹ́ kan fún mi. Ṣé ò mọ ìfẹ́ kankan ni?
Orin ìfẹ́. Wọ́n máa mú orin ìfẹ́. Wọ́n máa mọ̀.
Ọmọ tó bá mọ̀ ni ó ti kọ́ fún mi láti jọ.
Ọ̀dà sọ fẹ́ gbọ́. Kí n kọ́ fún un. Ọgbọ̀. Ọgbọ̀.
Ẹ̀ ń gbọ́ ẹ̀dà.
Sọ́jù.
Ẹ̀ ń jò sí. Ẹ tẹ ẹ̀kọ́ ká gbọ́.
Ọjù sí. Yóò dà fún un. Ibo ni ti bẹ̀rẹ̀ o? Mo ti mọ̀ yìí tí ń kọ́ fún ọ. Mo ti mọ̀ o.
Ọ̀dà ẹ̀kọ́ ká gbọ́.
Ọ̀dà. Ìfẹ́ ò là kọjá, ìfẹ́ ò là kọjá, olólùfẹ́ mi gbà mí gbọ́, olólùfẹ́ mi gbà mí gbọ́.
Ó ṣe ọkọ mi. Àmọ́ orin lọmọ ọkọ ò lóhùn kan báyìí tó fi ń kọrin.
Ìyẹn ní jàre. Wọ́n yẹ mi tí ẹ gbọ́ náà, kí n mo lè ṣe fún ọ tó o lè rò lọ́kàn rẹ pé o lè dáríjì mi títí láéláé.
Ẹ̀ṣẹ̀. Ṣé ẹ̀ṣẹ̀ kan wà tó lè ṣẹ̀ mí sá? Mi ò rí ẹ̀ṣẹ̀ kan báyìí tó lè ṣẹ̀ mí tí fi sọ pé ìfẹ́ ọmọ. Àmú ní ìfẹ́ rẹ̀ sì lè fi ọ́ ṣeré.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀, elédùn ò ní jẹ́ ǹsẹ̀. Já máa lọ, já máa lọ, já máa lọ. Ṣé bí n ti máa wo ọ̀rọ̀ jèmi Mọ́yẹni rẹ̀? Ọmọ tó nífẹ̀ẹ́ mi bí ojú. Ah, àfi ń lọ bọ́ Mọ́yẹmí o. Àfi ń tètè lọ bẹ̀.
Tí ẹ bá ṣe pé bóyá tí àbúrò mi tọ́ jẹ́, ó yẹ kí n dún àdúgbò lè rí. Ọwọ́ mẹ́mi ṣe wàhálà lọ sínú oko. Ọ sọ fún mi pé àgbálùmọ̀ ti pọ́n. Àwa débẹ̀ gbogbo ẹ̀ kò sí èyí tó ti pọ́n bẹ̀. Adé tárú mi ò lọ́jà rí.
Àrẹ̀mú.
Ọ̀dẹ́gbẹ̀mí bò ní jàre.
Bóyá ni mo yà bóyá ni
Àwa mà nù. Ọ̀kọ̀ọ̀kọ̀ lọ sí yọ. Oko mo ti ń bọ̀.
ọ̀kan rẹ̀.
Òde yakọ̀ o. Àrìpàtọ́dẹ o.
Ẹ wá. Àrẹ̀mú.
Kò sí wàhálà.
Ìwọ sì ọya nìṣó yín bọ̀. Mo rò pé olùrò pé fọlọ́ jáde. Ó sì ní kọ́ máa lọ mọ́ wọ́ọ̀rùn ẹ̀bí ti ọ̀gẹ̀dẹ̀.
Ṣe sùúrù Àrẹ̀mú.
Bóyá tàbí lọ sóko tó sọ pé àgbálùmọ̀ ti pọ́n tèmi dá àgbálùmọ̀ bágbálùmọ̀ ṣe fojú pọ̀ rí táwọn dúdú kankan kan.
Gbòdì mi
Ọ̀dẹ́yẹmí kí ló ló ṣẹlẹ̀ jáde?
ọ̀rọ̀ Ọmọyẹmí àti ìyá rẹ̀.
Kí ló ṣe wọ́n yẹn?
Ìmọ̀ ohun tí mo ṣe fún wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọn ò fẹ́ rí mímí látàn rárá. Ìmọ̀ mo ṣe.
Ìyẹn ò mọ Yẹmí.
Ohun tí mo ṣe wá ní kí n sọ fún ọ ni pé ọ̀rẹ́ tí ń bẹ láàrin ìwọ Ọmọyẹmí kò sẹ́ni tó mọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, kò rí kò sùn lèmi pẹ̀lú rẹ̀.
Ẹ lọ́jẹ́ ń wá o. Bó ṣe wá ní kí n sọ fún ọ yẹn, kó lè bá ń rí i, kó lè bá mọ ohun tó ṣe sí i.
Ọ̀dẹ́yẹmí, ṣé kì í sì ṣe pé bóyá wọ́n lọ ṣe àìṣe mọ́ sí tó wá wá nǹkan tó fi yíra rẹ pé tó fẹ́ fi yọra rẹ kúrò? Torí tí n bá padà bí Mọ́yẹmí tó bá sọ pé àwọn kọ́ lòun ṣe ọ́ tó wá jẹ́wọ́ sọmọ pé èèyàn ọtí dèèyàn burúkú wájú mi nu o.
Àrẹ̀mú sọ ọ̀sẹ̀ mọ̀ mí lónìí ni ọ̀sẹ̀ mọ̀ mí Àrẹ̀mú.
Ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀, ìwọ máa lọ kó tí wọ́n lọ, èmi ò máa lọ nísìn.
Kí n mọ̀ lọ.
Àwọn tẹ́mi bá ti ń rí Mọ́yẹmí báyìí, èmi ò pè ní tó bá rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́ tó fi wá di pé òun pẹ̀lú ìyá rẹ̀ ó wá dẹni àìjírí ẹni àìjí kò tó di pé èmi rè ò fẹ́ wọn fẹ́ rí látàn mọ́, yóò ṣàlàyé fún mi.
Kò sí kí n mọ̀ lọ.
Ìwọ máa lọ sí oko ọdẹ tí wọ́n lọ, tèmi bá ti rí èmi ò máa ṣàlàyé fún ọ.
Yóò dà fún o ṣeun Àrẹ̀mú, o ṣeun o, yóò dà fún
Àrìnpátọ́dẹ o, ọ ṣeun o, má pẹ́ o.
Mọ̀yẹ̀mí, kò sì dákun mọ́ bínú. Àwọn ọ̀rẹ́ mi lé ìsàlẹ̀ tán jẹ́ mọ̀ pé àbúrò mi àtọ̀rẹ́ rẹ̀ wọ́n náà lánàá wọ́n bínú.
Ọdẹ́yẹmí, jọmọ́ bínú, ẹbí oṣù ló wá ń bẹ̀ mí hàn yìí. Àti ìwọ tẹ̀ tí wá níyàwó ńlé ló wá ń dààmú mi, ó fi yán sílé wá ń dọkà mi láàmú. Ó dùn mí gan pé mo ti ní ìfẹ́ rẹ jìnnà.
Ìyá bíi ti bó o.
Ìtìbò kìíní, sẹ́mi ìmọ̀ ohun tí mò ń sọ ló ń wí hùn.
Wá sí báni táwọn wò yìí.
Ìyá wa.
Ọ̀dẹ́yẹmí àbíkí bẹ́ẹ̀ ta ni dákun kí ló kọ́ wá sẹ́yìn náà.
Ẹ bá ń bẹ́ẹ̀. Ẹ bá ń bá ya mi.
Sórí rẹ burú ni mo pé kí ló wá sẹ́yìn ẹ tún kóra yín wá sínú ilé mi, ẹ fẹ́ wá lọ ọmọ mi wọlé sẹ́yìn tẹ́ ti lù ú lé yín ò tí tó àbí ẹ lù bí ẹni lu bẹ̀ǹbẹ̀ sọ tún fẹ́ wá lù mọ́ bí. Sórí ojú mi tí mo dì í kí n tó là mo fẹ́ kọ́ fi yín sílẹ̀.
Ilé fi yín lẹ o, ilé fi yín lẹ, mi àjọ kúkú ni ilé fi yín lẹ.
Ìwọ lọ́dàkú rẹ kú ọmọ mi ò ní kúkú kan ọmọ nìṣọ́ lọ́rùn dè é ni wo mi tí n bá ní ọlọ́tọ̀ bá lọ tí n bá yẹn lé wọlé tí mo bọ́lẹ̀ tí n bá tún rí ọ wọ́n pa ọ ni bẹ́ẹ̀ ni fi yín ilẹ̀ bí mo sọ.
Ilé fi yín lẹ o, ilé kú mi o.
Sọ́ọ̀yì dúró
Mọ̀yẹ̀mí,
Ẹ wò ìyá mi, ìyá mi
wọ́pọ̀
Mọ̀yẹ̀mí.
ṣe mọ̀ pé bọ́ọ̀ náà ṣe rí nù.
sọ́ọ̀yì olórí ikú wọn bó ṣe rí bí àmọ̀tẹ́kùn wọ́n pọ́ dẹ̀lù fáwọn tó ní ọ́ olórí ikú ẹ̀ pamọ́ fún mi
Ẹ ìyá mi, ṣé tá a bá wá dàbí kakú wa ni?
wọ́n pọ́ dẹ̀lù nítorí rẹ ni.
Ẹ pa ẹ pa ṣẹgbẹ́ ẹ pa kẹ dáràn ẹ bóyá mi sì nífẹ̀ẹ́ rẹ̀ ní ṣẹgbọ́n kẹ pa.
Kí n pa kí n dáná sí ẹ̀rọ ọmọ àlè tí mò ń gbèjà tó jẹ́ pé torí rẹ̀ mo ṣe fẹ́ yìn pàtẹ́gbọ̀n bá lù ẹ̀ pa sí mi torí rẹ kú ni wọ́n ọmọ yìí mo wí fún ọ wọ́n pa fún ọ ni.
Ààrẹ mo mọ wá sí oko etí rẹ̀ torí pé mo rí ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ gangan, kò ń sọ̀rọ̀ tá a lè máa sọ láàrin ìgboro. Ọkọ àfẹ́sọ́nà èyí ń Ọ̀dẹ́yẹmí òun ló wá bá mi tó sọ fún mi pé ó ní ìwọ pẹ̀lú ìyá rẹ o ipe ìmí ìwádìí wọn àfẹ́jírí látàn fún yín mu ni ìyẹn ò Mọ́yẹmí náà mo wá ó dà ipe kó ṣe sùúrù. Kí ni tó rí lọ́bẹ̀ tó fi wá wà rọwọ́ tó fi wá di pé ìmí ẹ̀ di ohun tá ìjírí látàn fún wa àtìyá rẹ̀, kí ni tó ṣẹlẹ̀ gan?
Ṣé ọ̀rọ̀ Ọdẹ́yẹmí lè wá fẹ́ bá mi sọ?
Ó ní.
Ọdẹ́yẹmí, ihun tó Ọdẹ́yẹmí ṣe ó dùn mo dẹ̀ lẹ́dàá mi. Ṣé báwo rẹ̀ ló sọ mí? Mo sì ní ń wá Ọdẹ́yẹmí lọlé. Kí ni mo dé lọ Ọdẹ́yẹmí fún? Ìmọ̀ mọ́ pé Ọdẹ́yẹmí ti fẹ́ yàwó. Wọ́n mú mi bá mú mi báyìí lu bàrà lọ́ fi mí ṣe. Òun àti
Ẹ mọ̀ gbà mí, ẹ mọ̀ Yẹmí. Òótọ́ làwọn àgbàlagbà sọ pé obìnrin ò ní ọgbọ́n, ète lẹ́ni ète. Ìgbàwo ni Ọdẹ́yẹmí tó níyàwó lé tá a mọ̀ nùlù yìí? Ṣé bí gbogbo wájọ wà nùlù yìí níbo ló ti róbìnrin tó bá ṣe nǹkan míì fún ọ sọ àbá yín yanjú ẹ. Ewu alábùrọ̀ mọ́ parọ́ pé ńgbà tó débẹ̀ ìwọ́ bóbìnrin bẹ̀ nígbà wo?
ṣé wàá máa parọ́ ni? Kódà tẹ bá rí mi jọ́nà ìlú bàrà báyìí ni wọ́n fi mí ṣe. Àti ìyàwó àtàbúrò rẹ̀. Ẹ̀ sí ìwọ ọkọ bẹ́ẹ̀ yẹn lèmi ò wá fẹ́. Elédùwà, ẹlẹ́dàá mi.
Mo dáràn, Ọdẹ́yẹmí ti níyàwó ni. Ẹ dákun, ṣé ó fòrú gbé wọlé ni àbí ìdajì náà fi gbé wọlé? Wọn sì dá mi sí lẹ́sẹ̀. Ó dà, Ẹ tó bá wá rí bẹ́ẹ̀ sọrí òkun wo káwa o, sùúrù náà láfi ṣe. Bí wọ́n ti sọ yìí, mo ti gbọ́ tọ̀dọ̀ tiẹ̀, wọ́n sì ní agbẹjọ́ ẹnìkan dá àgbà òsì ká ní jẹ́ rí Ọdẹ́yẹmí kí n béèrè tẹnu ẹ̀ pé nítorí náà bá rí tó fi wá di pé ẹ ó fi yán sílé tó wá fẹ́ mọ dọkà láàmú, ṣé bó náà rí tiẹ̀ sọ kò sí wàhálà, èmi ò rí ní tèmi torí ẹ̀ pé ọ̀nù.
Ẹ ó dáa, ẹ lè bá a sọ̀rọ̀, àmọ́ bó bá ṣe jẹ́ ṣá, ẹ á mọ̀ sí.
Ẹ ìwọ padà sínú àbà, padà sínú àbà ọsí pẹ̀lẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o.
Ẹ èmi fẹ́ débi táwa ti máa ń fẹnu gbá nǹkan.
Ọ̀dà ẹ mọ̀ pẹ́.
Mo mà rógo kẹ.
Ọmọyẹmí, Ọmọyẹmí mi, sẹ́mi nìyá rẹ sá?
Ìyá mi kò pàpẹ́ ni ìyá mi.
Ìyá rẹ, kò sẹ́pọ̀ oníyàá mi bò mí. Níwọ̀n ìgbà tí mo jẹ́ ìyá rẹ, èmi ló dé tí mò ń bọ́ sọ̀rọ̀ tó gbọ́, tó ń kọ̀rọ̀ sí mi lẹ́nu. N ò lè rọ́nà ńlẹ̀ kíní kò torí bọ̀ gbẹ́. Ibùjókòó ni mò ń rà fún ọ. Ibi tó ti yẹ ọ́ dọjọ́ alẹ́ ni mò ń rà fún ọ. Ibi tó ti máa rómi ìfọ̀kànbalẹ̀ mu, òun ni mò ń bẹ́ ọ wà. Ẹ ọkọ mi, wò mí, ìwọ náà ti fi sànú, jẹ́ ká jọ kíyèsí òògùn. Níbo ni ìwọ àti Ọdẹ́yẹmí lẹ sí ìjọba ìfẹ́ dé táwọn ẹbí rẹ̀ ti ń lù ọ́? Dákun, bẹ́ẹ̀ bá ti wá wọnú jù báyìí lọ́tọ̀ ti kó wọnú ilé rẹ̀, kí ló lérò pé ó ṣẹlẹ̀? Gbogbo òlù náà máa máa pè tán, máa wá dáwọ́ jọ lù ẹ́ mọ́lẹ̀. Ìjọ kan jọ kan kán má máa lọ lọ́tà rẹ̀ pa. Ẹ ọkọ mi, gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ẹ wò ìyá mi, ṣé gbogbo ibi tẹ́ ẹ̀ mọ́rọ̀ lọ kò sọ̀rọ̀ kankan ń bẹ̀. Ṣé gbọ́, Ọdẹ́yẹmí ni mo nífẹ̀ẹ́ sí, òun sì nífẹ̀ẹ́. Gbogbo ọ̀rọ̀ Balógun tẹ́ ẹ̀ ń sọ òun, èmi ò lè fẹ́ Balógun o. Ọdẹ́yẹmí tí mo nífẹ̀ẹ́ sí gbogbo ni kẹ́ bá fọwọ́ sí gẹ́gẹ́ ń fẹ́. Bí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà igba, ibi pẹlẹbẹ ni yóò mọ̀ fi lélẹ̀. Ẹ wò yín lè fọdẹ́yẹmí lẹ̀ o, òun nífẹ̀ẹ́ o. Ìyá mi, ṣé ẹ̀ mọ̀re ni? Ẹ mọ tọ́dẹ́yẹmí ṣe nù gbèsè ayé mi ni.
Ọmọyẹmí, mo mọ̀ kó sóore fún wa, mo sì mọ̀re jù ọ lọ o. Mo mọ̀re nǹkan tó ń sọ yìí, tèmi mọ̀ yé mi, ọ̀rọ̀ mi yé mi o.
Ẹ wò ìyá mi, ṣé kọ́ mi bẹnu rẹ̀ ni? Ẹ wò èmi yìí lè fọdẹ́yẹmí lẹ̀ o. Ikú nìkan ni mo bọ́ sọ lẹ́rùn ìwé, ikú nìkan báyìí ni yóò yè màá tiẹ̀ kékeré àfi mí lè òjè.
Ọmọyẹmí, Ọmọyẹmí, èmi ìyá rẹ mà ní. Ikú nìkan ní bọ́ sọ lọ́rùn ewúrẹ́, ikú nìkan ló lè yàwó àti Ọdẹ́yẹmí. Ó ti yé mi. Ohun tí ó jọ yẹ̀yìn méjèèjì yóò yà yín gbò bá yá, èmi mo wí bẹ́ẹ̀.
Ọmọyẹmí, tó bá mú irú èmi àgbàlagbà báyìí tí mo rán ni sí ọ pé wàá pàdé mi rúnà, ó yẹ kó ọmọ pọ́nrọ́ náà tóbi lẹ́nu mi ni. Àwọn ẹ̀ṣọ́ mi ní jíṣẹ́ kan fún mi, wọ́n wá ní kí n bí ọ. Tí n bá ní kọ́kọ́ sọ fún ìyá rẹ̀, ó ṣeé ṣe kí ìyá rẹ̀ ọmọ lù ọ́. Mo ṣe ní kí n bí ọ lémi kan ìwọ kan. Dákun Ọmọyẹmí, irú iṣẹ́ wo lọ rán àwọn ẹ̀ṣọ́ yìí sí mi?
Ẹ ohun tí mo rí náà mo sọ.
Wọ́n wù bẹ́ẹ̀ mọ́. Ọ mọ̀ pé èébú ni fàgbàlagbà. N tó sọ fún wa gan-an ni mo fẹ́ kó sọ lójú mi.
Ẹ wò bàbá, ẹ mọ́ bínú. Ṣé gbogbo ohun tẹ́ ń kó wá fún ìyá mi, bó bá jẹ́ nọ́jà tẹ́ fẹ́ bá wọn rà ni, èmi ò lè sọ o. Àmọ́ bá jẹ́ nítorí tèmi ni, ẹ mọ̀ jẹ́ ntàn yín, òfo lẹ mú.
Ọmọyẹmí, mo ní ọ wá jẹun àbí ìfẹ́ kọ́mọ mi ọlọ́ọ̀rẹ́ he obìnrin káàkiri orí àtàn, mo ṣe ní kí n mú ọ wá kí n fowó tún ọ ṣe. Wo kì í kàn ṣe pé wọ́n kàn fi ọ lásán o, ní ṣùlọ́kà tìlù tì fún ni wọ́n wà sẹ́ẹ̀dẹ̀ yín tí wọ́n wà fi ọ. Tí bẹ́ẹ̀ nù.
Èmi ti nọ́kọ o, mo ti náfẹ̀sọ́nà. Lóòótọ́ kò là kò ṣagbe, àmọ́ Elédùà òun ló mọ̀ ọ̀la.
Mọ̀yẹmí, Mọ̀yẹmí, ẹ dúró dúró dúró. Mọ̀yẹmí. Àtàtà ọ̀rọ̀ rẹ̀ irú lòun ọ̀tẹ́rí. Àfìgbà tán gbé ń dókè mẹ̀sì tí wọ́n ní kí ní ìbí ẹ̀gbọ́n yìí. Dáná ogun. Jámọ́ láàrin bá, jámọ́ láàrin.
Wá nìyẹn mú un. Ń bọ́ ló dà?
Ẹ wò ìyá mi, ayan Ọdẹ́yẹmí yún mi ní sí ń lọ o.
Dákun, Ọdẹ́yẹmí èwo ń bẹ̀?
Ọdẹ́yẹmí ọkọ mi.
Ọkọ rẹ. Ìjọ wo ni ìwọ rẹ̀ yìí jà ń bí?
Tí gbogbo ẹbí rẹ̀ dáwọ́ jọ lù ẹbẹ̀ nífẹ̀ẹ́ kún yìí. Ṣé bí wọn rẹ̀ wà nù ìjà? Ebi ló tún lọ sí lọ́dọ̀ rẹ̀.
Ẹ wò ìyá mi, èyí ò ti lọ, àwọn gẹ́gẹ́ ti bá wa parí ẹ̀, mo sì ti dáríjì. Ìyá mi, ẹ wò, ẹ jẹ́ àwọn torí ọjọ́ kan o.
Orí ọjọ́ kan Wọ́n sì ti dáríjì kí n gbẹ́nu mi lọ́wọ́ nù.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Ó ẹ̀ẹ́dẹ̀kọ́ rẹ̀ yàn.
Ọ̀rọ̀ èèyàn yín wò.
Ọ̀dẹ́yẹmí.
Ọ̀dẹ́yẹmí èwo nù?
Ọ̀dẹ́yẹmí yín.
Ọ̀dẹ́yẹmí èwo?
Ẹ wá.
Ọdún kan sígbà ìyá wa kí bá ké omi kò lè bọ̀ lójú mi, mo ti ké ké ké.
Àná Ọ̀dẹ́yẹmí èwo ń bẹ̀?
Ọ̀dẹ́yẹmí kan náà ti.
Ṣé kì í ṣàfẹ́sọ́nà ọmọ tèmi?
Ìyá mi, ọdẹ ẹ̀mí kan, ọdẹ ẹ̀mí kan ó dàbí lójú pé kì í sọdẹ ẹ̀mí.
Kì í ṣàjẹ́ kò ń ṣe tiẹ̀. Ìyá mi ọdẹ ẹ̀mí wo? Kì í sọ Ọdẹ́yẹmí.
Ìyá mi ọdẹ ẹ̀mí mi ni. Ìyá mi ọdẹ ẹ̀mí mi. Ìyá mi ọdẹ ẹ̀mí mi ni o.
Ọdẹ́yẹmí, ṣé bí ìwọ ni mò ń pè? Ó sì dá lóhùn.
N lè dán lóhùn, n lè dán lóhùn, kọ́ yùn mí nù. Lórí ọ̀rọ̀ tí ìmọ̀wọ́ tí mẹsẹ̀ kò ní ohun tí ìwọ àti ìyá rẹ tẹ́ fojú mi kàn láì mọ nǹkan kan. Wo wọn ẹ̀mí jẹ́ ń sọ fún ọ, wọ ọkọ rẹ síwájú kémi náà kí n rìn síwájú kí n wá ya mi lọ. Wọ́n pè mí ọkọ yùn nù.
Ọdẹ́yẹmí, ọ ní ìwọ́kọ̀ mi síwájú. Ẹ èmi wá ní ìyìn lọ o, àmọ́ wọ́n tí o wípé àdéhùn tèmi rẹ jọ ṣe, o ò sọ fún mi pé ó já mi sí èbúté òfin.
Fani àyìn. Fẹ́mi mi dá fẹ́.
Ohun tí mo fẹ́ ni pé kí ìfẹ́ wa kó padà sípò.
Ṣé ohun tó fẹ́ nù?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ohun tó fẹ́ nù? Pọ̀ jù bá ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà mo ti gbọ́, yóò padà sípò.
Ọkọ mi o! Èyí ò lè mú mi. Kí ta ló mú? Ta ló mú? Ìdí tó bọ́ ọkọ mi. Ìdí tó mú.
Ìmọ̀ ìmọ̀ ìmọ̀. Ọ̀gá yìí, ọ̀gá yìí, yóò dà fún ọ, ọ̀yẹ́ yóò dà fún ọ. Ọkàn rẹ̀ ti wá balẹ̀ báyìí.
Ọkọ mi ti balẹ̀.
Ọkàn rẹ̀ ti wá.
Ó sì ẹ ìta wa ti ṣe ti wá tó o, bí ẹ tètè mọ ọ̀rọ̀ lé ìyá mi ti mọ retí mi.
Ká máa lọ.
Ẹ ǹlẹ́ ńlé o. Ẹ ǹlẹ́ ńlé o.
Ta lolúwa rẹ o?
Ah, èmi ni o. Ìyá wa.
Ẹ ǹlẹ́ o, ẹ mọ̀ kó kó.
N ò tiẹ̀ tí ì lọ sí oko. Nǹkan kan ni mo ní kí n wá bùn yín gbọ́. Ìyá wa, ní àná tí mò ń bẹ nínú oko tí mò ń wa kòkó tí mò ń wa, ṣàdédé ni mo kàn gbọ́ táwọn èèyàn ń rẹ́rìn fatafata. Nígbà wo ṣé ẹ̀rín leléyìí ni àbí wọ́n ń jà? Nígbà tí mo wá kẹ́tí dáadáa, mo wá rí i pé ẹ̀rín ni wọ́n ń rí. Mo wá fi gbogbo ohun tí mò ń ṣe sílẹ̀. Ṣé nígbà tí ń débẹ̀, ọmọ yẹn ni ọmọ yín ni mo bá ń bẹ̀ tí ń dá rẹ́rìn láìsí èèyàn kankan níbẹ̀.
Ọmọ mi. Bẹ́ẹ̀ni. Nínú oko. Bẹ́ẹ̀ni. Ẹ dákun, bíyàn bá tiẹ̀ mọ ronú, ṣebí yóò sì wà nù ilé rẹ̀ yóò máa ronú. Ewu ní Tinubu tó lọ rè jókòó sí.
Èmi náà kan wò pé kí ni wọ́n á rò tí ó fi mọ́ á dá rẹ́rìn nínú igbó? Bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ wá ro nǹkan, bẹ́ẹ̀ yóò jókòó lọ́dẹ̀dẹ̀ àwọn òbí rẹ̀. N tèmi wá ní kí n sọ fún yín ni pé kẹ́yìn náà kẹ́ ẹ ṣàkíyèsí rẹ̀ dáadáa, kó mọ̀ jẹ́ pé nǹkan kan ti ń ṣe. Àmọ́ wọ́n rí yín náà ìyá wa.
Ẹ ṣé o. Ẹ dákun, irú ìwà sọ lẹ́nu wo lọmọ ìwà ń wù báyìí? Bó bá tiẹ̀ mọ ronú, ṣebí yóò ń wọ kánú yàrá kan, yóò sunkún kó sunkún rẹ̀ kó sì rohun tí ó rò kó tó bóde.
Bó lọkọ mi, ṣé ẹmu tó ń lọ dáadáa?
Mo ń gbádùn rẹ̀ bí n bá ti rí ọ, bí mo ti rẹ́ mu, ọkàn mi ti balẹ̀.
Ọmọyẹmí, ó pè mí.
Bẹ́ẹ̀ ni mo pè é, ẹ bá ń gbé àgbẹ̀ ẹmu méjì sí wa, àbí bò ní ọkọ mi?
Àti mu mẹ́ta tẹ́lẹ̀, jọ tún gbé méjì wá sí ká mọ́ fi sára rin dín.
Má bínú o, Ọmọyẹmí, ta ló ń bá sọ̀rọ̀?
Ṣé ìpọ́kọ mi mò ń bá sọ̀rọ̀ àti pé kí ni tí ń pẹ̀lú ẹni tí mò ń bá sọ̀rọ̀? Àròyé lẹjọ́ bàkà, ohun tí mo bèèrè lọ́wọ́ yín ni ẹ bá ń ṣe, ẹ lọ́ bá ń gbẹ́ mu wá.
Aya mi, ọ mọ̀ pé ìwọ nìkan nìkan lọ láǹfààní àti rí mi bí mo ti wà yìí ni.
Èmi ò mọ̀.
Yóò dà fún ọ.
Kò sí ọkọ mi.
Abẹ́rẹ́ bí mo yẹn ní ṣe dá sọ̀rọ̀. Ṣé kò sí bẹ́ẹ̀ nǹkan tí ní ìṣe ṣe mọ́ yẹn lẹ́nu kọ̀ọ̀kan ẹ̀ tó
Bọ́ọ̀tù gbèmí náà yìí. Tálawárí tí ń bá sọ̀rọ̀ tó nìkan sì wà ń dá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tún ní rẹ́rìn-ín. Ó dàbí ẹni pé gángan kan ti ń dà á láàmú bí mo ti wò ó torí pé ìfẹ́ lágbára. Ó dàbí ẹni wípé ìfẹ́ ọkọ rẹ̀ tó ṣe aláìsí òun ìyẹn ló mú gángan kan bá a lọ́pọlọ.
Ẹ kí ni títí?
Ìyá wa, ẹ̀yin mo wá rí o.
Ṣé kò sí, ṣé kò ní?
Ah, ó lé o.
Ẹ bùn mí gbọ́.
Ẹ wò, nítorí ọ̀rọ̀ ọmọ yín, Ọmọyẹmí, mo ṣe wá rí yín.
Ẹ dákun, kí ló ṣe?
Wọ́n ní ó ń bọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀. Wọ́n sì ní àìsàn tí ń ṣe Abọ́yadé gbogbo ọlọ́ya pátápátá báyìí ní í ṣe. Ẹ wò, Ọmọyẹmí ọmọ yín ó wá sísọ mi lánàá, ó wá rẹ̀ mu.
Ìtumọ̀ yẹn báyìí.
Pẹ́pẹ́sẹ́ ló bá ní kọ́mọ́jòkó lọ́kọ̀ òun o, ṣé wọn ṣé ànítẹ́mú fọ́kọ̀ òun ni, ṣé kinní kan ò ní ṣe kinní kan ni, ó sàn dárúkọ ọkọ rẹ̀, ọkọ rẹ̀, ọkọ rẹ̀.
Ẹ dákun, ṣé wọ́n pé méjì wàá mẹ́mú ń bẹ̀ ni àbí bíi tìbò tó ní kọ́ má jókòó sọ́kọ òun, kọ́ má ṣe kinní kan fọ́kọ òun, bó ló sì ṣe ṣẹlẹ̀?
Òun nìkan ló wá. Ẹ wò, ẹ tètè wá nǹkan ṣe sí o, kó mọ̀ ló jẹ́ pé ọkọ rẹ̀ tó kú ní iyọ̀ lẹ́nu.
Òwúrọ̀ ẹ̀sìn ẹ kú èkìsì á wà nǹkan sí sí. Ẹ ṣe.
Ẹ múra sí o.
Ẹ àní ẹ ṣeun.
Ẹ ṣeun ìyá wa o.
Ẹ ṣe o, ẹ rí mi ṣe o. Ẹ dákun, a máa ń sọ̀rọ̀ yìí lówè, ó máa ń ṣe bí òun náírà ní lọ rèé. Àbẹ́ẹ̀gbọ́n tọmọ obìnrin ìsọ ní ìsìn ọkọ rẹ̀ bóyá òun ní ìyọ lẹ́nu. Ẹ ṣé, mo ti gbọ́, wọ́n wá nǹkan ṣe sí.
Ìyá Ọmọyẹmí, òkú ọ̀rọ̀ ọmọ ẹ̀yin yóò dáa fún ọ. Ẹ̀yin, gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe, mo rí i pé ìsìnkú ọ̀run ló ń da ọmọ yìí láàmú. Bẹ́ẹ̀ ni, bó o bá gbàgbé lọ́jọ́ kìíní àná, ọmọ tó ní ká pa yìí, òun ní ń dààmú Ọmọyẹmí kiri.
Ìyẹn ọkọ àfẹ́sọ́nà rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àṣé wọ́n ti mú ìmùlẹ̀.
Ọdẹ́yẹmí, Ọdẹ́yẹmí, ẹ̀rù ń bà mí.
Bíi ti bò.
Ọdẹ́yẹmí, ṣé lóòótọ́ lo nífẹ̀ẹ́ mi?
Mọ̀yẹ̀mí sọ́sẹ̀ mi yún ní mo nífẹ̀ẹ́ rẹ.
Èmi mọ ìdí tí mo fi ń béèrè ohun tí mò ń béèrè lọ́wọ́ rẹ. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé kò sáṣìírí mi kankan tó pamọ́ sí ọ. Kó mọ́ dẹ̀ lọ jẹ́ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá ń rà òògùn ọ̀rọ̀, kó mọ̀ lọ já mi kulẹ̀ nígbà tí n lérò ni.
Àìpadà ń bẹ́ẹ̀ ìlẹ́jọ́ òkulẹ̀. Ọ mọ̀ pé torí àṣírí rẹ tí mo mọ̀ gangan lọ́jẹ́ ń fẹ́ fi ọ ṣàyà. Òun ló jẹ́ kí n pinnu lọ́kàn mi pé ìwọ ló wà lẹ́ẹ̀dẹ̀ mi títí láéláéláé.
Mo ń dá ọ lójú pọ̀ nífẹ̀ẹ́ mi.
Tó bá fẹ́ á mọ̀ kí ni mo lè ṣe fún tọkàn rẹ fi lè balẹ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ.
Ó ṣeun ọkọ mi, búra fún mi.
Kí n búra fún ọ?
Bẹ́ẹ̀ni.
Bí n bá ti ṣe yín ó ti tán. Ọ̀dà mọ́wọ́ rẹ méjèèjì wá. Mọ̀yẹ̀mí sọ mọ̀ pé ikú nìkan ní gbàsọ lọ́rùn ewúrẹ́, bẹ́ẹ̀ sì ni ikú nìkan ní gbàsọ lọ́rùn àgùntàn, ikú nìkan ló lè yèmí rẹ.
Ó ṣeun ọkọ mi. Ó dáa, èmi náà wá ṣèlérí fún ọ pé èmi náà wà ní dà ọ́. Ìjọ́kíjọ́ tí n bá lè dà ọ́, kílẹ̀ dà mí.
Yóò dáa fún ọ. Mo nífẹ̀ẹ́ rẹ, Mọ̀yẹ̀mí, mo nífẹ̀ẹ́ rẹ.
Ó ṣeun ọkọ mi.
Yóò dáa.
Ọmọ yìí kò bá mi, kò sì sọ fún mi pé òun rẹ̀ mú mu lẹ̀.
Kò lè sọ fún ọ.
Ọmọdé máa kéwé o bàbá. Ẹ dákun bàbá, kí ni mo ti kí wá ní ọ̀nà àbáyọ, kí ni mo ti ń wò wá ṣe sí tí sì kún ọ̀rùn yìí tí ó fi padà lẹ́yìn ọmọ mi? Ìdààmú yìí pọ̀.
Ìyá Ọmọyẹmí, bá a bá tọ pópó títí, á kan ọ̀nà tó mọ́. Bá a bá sì tọ ọ̀nà títí, á dé pẹ̀kun ọ̀nà. Wò ó, ètùtù fẹ̀mírẹ̀mí láṣẹ. Bá a bá sì ṣe ètùtù fẹ̀mírẹ̀mí yìí, torí ìmùlẹ̀ tó ń bẹ láàárín wọn, ìmùlẹ̀ ìfẹ́ yìí, ó ní agbára púpọ̀. Wò ó, kódà bá a bá ṣe ètùtù yìí, ọmọ yìí ò ní kíje.
Ṣebí kò ju ká rẹran àgùntàn àbí tewúrẹ́ lọ, ká sáà ti fi ṣe kó sì kún ọrùn tiẹ̀ padà, èyí tó bá fẹ́ ká fà á fún kó máa bá tiẹ̀ lọ.
Ọmọyẹmí, àbíamọ gidi ni ọ́. Wò mí, bọ́rọ̀ bá kúngbá tó kágbọ̀n ìkan láàmú. Nínú kó o fẹ̀mí ara rẹ di, àbí kó o fi ọmọ yìí lẹ̀ kí ìsìnkú ọ̀run yìí kó mú ọmọ yìí lọ gẹ́gẹ́ bí ìmùlẹ̀ tó ti mú.
Kí n fèmí ara mi àbí kọ́ mọ́ máa lọ́ lọ.
Àbí
Òbúrò bàbá tó bá ṣe máa jẹ́ wọ́n jẹ́ kí n
bó bá ṣe máa jẹ́.
ẹ jẹ́ mọ́ lọ rò ná.
Àmọ́ èrò ní gbẹ̀gìrì o, bàbá rò kò ní kí o.
Yóò kí.
Ro dáadáa o.
Wọ́n rò.
Mọ̀yẹ̀mí, o sì dá ń dúró látàárọ̀ tó jẹ́ pé ìwọ ló dá àyájọ́ ìní fún mi pé kí n wá mú ọ.
Mo bínú ọkọ mi, ṣùgbọ́n ìránṣẹ́ kù ní òtètè dé ní báyìí já mọ́ ọ lọ.
Yé yé yé, ará àdúgbò, ẹ gbà mí. Mo fọwọ́ ara mi ṣera mi, mo fọwọ́ ara mi ṣera mi pọ̀. Ọmọ yẹn ni o, ọmọ yẹn mi, ọmọ yẹn mi, yé mo gbé o. Ọmọ kan ṣoṣo, mo fojú kòkòrò ó lè, mo fọwọ́ ara mi ṣera mi, ẹ gbà mí o, náà ni màá gé sí. Yé ọmọ yẹn, ọmọ ẹ gbà mí, ẹ má wọ̀ mí ràn, ẹ má wọ̀ mí ràn, ẹ̀yin